What do you think about the recent bill in the Senate that members of the Boko Haram that have repented should be reintegrated in society and should be given scholarship to study abroad, while soldiers fighting Boko Haram in the north are complaining that they can't access the necessary tools to fight the terrorism in that part of the country? What do you think about it?
According to my own perspective, I see the hand of government in this. There is a skeleton in the cupboard. Where did they get the money to reinstate the Boko Haram in the first place? They say that they don't have money to buy some weapon for them to fight the Boko Haram. And now look at them building up the Boko Haram, giving them amnesties. Instead of them to build a nation by providing correct weapons for them to fight them well. So I suspect the government knows something about it.
The repentant Boko Haram that has been repatriated into the society is not a good thing, because if one of them has been dealt with, if one of them has been, if the old one that has been dealt with severely, I think they will have gotten to the end of the Boko Haram, and to the army not getting over them. I think there is a group of army that are sabotaging the system. There are a group of army among them that are sabotaging, exactly, traitors that are sabotaging the system. Do you understand? And that's the problem. And the federal government has not been able to provide enough equipment, and their intelligence department is a total flop.
There are so many speculations about this Boko Haram and insurgency and what have you. Then it makes me to ponder that what's going on? During the Jonathan regime, Boko Haram, Boko Haram, they said, okay, some accusing fingers were pointed at some people. You understand? Here we are now. The Jonathan government is gone. The government of corruption and whatever that is here to stay is actually not doing anything. So we are confused that what is happening? Nigerian soldiers are not able to contain the Boko Haram anymore. The Boko Haram cannot have a sponsorship like our federal government, you understand? How come these people cannot be extinct up till now? So it's a case of wonder for me, you understand? Because Nigeria's situation is getting worse every day, you understand? And attention is being divided into things that do not matter to us. So basically, I think we're in danger. I will urge everybody not to sleep, you understand? Because I perceive a serious upsurge of revolution coming up, you understand? Nigerians are very docile people, per se. They find out how to fight for their rights and stand up for what is good. So thereby accepting negativity in the society like a norm today. So I don't understand, if the Nigerian military cannot curb the Boko Haram insurgency, then what can they do? We are perceived to be one of the best land soldiers in the whole world and Africa. How come we cannot even overcome a sect, not to even talk of a country?
I don't want to talk too much. Nigeria itself is a scam. Everybody just pack your load. Let's plan go to China. Yes, of course. Imagine senator collecting money more than lecturer. What do you expect? See teachers, many, many things. See this corona now, they've turned it to business. Everything is a business. Everything is a business. Even kill itself is a business now. You see police collecting money from someone, be telling the person, even though you are a thief, don't worry. Don't worry, God will save you. Imagine. I just pack a load, I'm going to China. Since they said they borrow money from China now and they have not paid. So, yes, now. I mean, I don't go search name where I go to BSF. Bros, bye-bye.
I was thinking that even before now, all this Boko Haram issue would have stopped before now. But it's as if maybe all our tough governmental people is like they are supporting these Boko Haram people. And that is why the something is up. They are still there up till now. I Prefer if the federal government they should do something about it. People are dying every day. And all these things are happening because they are having support from other tough government people. And that is why this Boko Haram, they are still, yes, they are involved. Yes, for them to have that much ground and mission and all that. So I believe if they can, the federal government can still do something concerning it, because people are dying and people are like, if their lives are not safe. Honestly speaking, in the north, their lives are not safe because of this Boko Haram group.
I think that there are sabotage. Some people sabotaging the effort of the government or people fighting the insurgency. There are some people in the army that are sabotaging it. How can you give somebody killing who has been killing people everywhere? All of a sudden, you are giving them amnesty and you are paying them money and you are even putting them back to the army. This kind of people now, they're also now attacking the barracks, attacking people again with army uniform. That is a grievous mistake on the part of the authority or whoever is in charge. I don't know where the army. I find it difficult to believe that Buhari is giving them this authority to do all these things.
Definitely someone is sponsoring them, whereby there is no way out. Among these people that they are saying that security, some of them are still belong to federal government property. And they are the one going on, they are the one doing this shit. You will not see their children be killing, or none of their family be killing. You will never see them. So all I just want to say that they are together, they are doing this together. So we should just,
So you mean that they are traitors in the army?
yeah, of course. Even our leaders, they told you that there is security to protect Nigeria, kiniko, kiniko, they are together. They are the ones who is buying them weapon. Where are they see gun? How the gun is entering our country? I will not have immigration. I will not have custom. I will not have police. So then imagine how the weapon is. I know we are not doing gun in Nigeria. All the gun bomb, all this that are used to destroy our country is coming from over there. So imagine how did it get to the country? Our governments are not evolving. I think if they are taking it through the ship, there is seaport. If they are taking it through the flight, it's coming through the flight. So definitely there is someone, so there must be insider among the federal government as well. So I don't think, and of course, it has been started.
You mean the Buhari government? The General Buhari government
It has been started before Buhari, Matesini, many of them like that way back. They have been having this country. So they just changed the name. I think they have been existing for long. So the only way we can do now, all of us, we just need to pray. That's the only way out.
I think the last time, they arrest some people just a little. I don't know when they arrest them, they kill them, and they ask some information from them that who are the people that are sponsoring you people. Some of them said maybe it's government, but they didn't really mention who is the government. Like this COVID-19 that we are hearing about now. If you can see, it's every day they always count that there is COVID-19, there is cost. You can maybe today now.
So you think there's a government conspiracy?
Yes, sure, of course, sure, of course. They always said maybe it's 40,000, today it's 80,000. Where are they? I read it last night that they released 11,000 people that they just treat from COVID-19. So when did they release them? Where are they? Where did they treat them?
Nínú Bíbélì, nínú ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ní ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Ṣé bí òfin Ọlọ́run làwọn ń gbé nígbà tó fẹ́ búra fún wọn, ṣebí wọ́n gbé Bíbélì dání? Ìgbà tó fẹ́ búra fún wọn, ṣebí wọ́n gbé Quran dání? Kí ló tàn ṣe ṣèdájọ́ tó wà nù Quran fún àwọn Boko Haram tó wá release wọn pé kán máa gbádùn àwọn family? Ọmọkùnrin kan ní àdúgbò wa ẹ̀, umbrella ló ń ṣe. Oníṣẹ́jú ọba náà fi pàyà ọ̀nà pàbá ọmọ yẹn ya wèrè, ọmọ yẹn ti kú dànù sí i. So ọmọ yẹn wọ́n wá ń dáríjì wọn. Kí náà dáríjì wọn fún? Ọlọ́run ti sọ́nà, Ọlọ́run ti ní ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Ó yẹ kán punish wọn, kán fìyà jẹ wọ́n ni. Ó yẹ ọ̀rọ̀ Ọlọ́run, ó yẹ kó ṣẹ̀wọ̀n. Ọ̀rọ̀ Ọlọ́run lèmi àwọn wọ́n búra fún wọn, wọ́n gbé Bíbélì, wọ́n gbé Quran, àbí wọ́n gbé Bíbélì, wọ́n gbé Quran? Ẹ̀hẹ́n, kí ló tó ń ṣe rely lórí ìbúra tó búra? Ṣé láwọn tó ń punish wa nílùú yìí, àwọn tó lọ rep wa, tó lọ representative wa ní Àbújá, àtàwọn senator wa, àwọn náà ń fún wa ní wàhálà, tó ń pa wọn, tó ń pa àwọn ọmọ ọlọ́mọ. Wọn wá wọn release irú àwọn yẹn. Táwọn kan bá release àwọn gan ló lè. Tíjọba bá release wọn, àwọn gan nìka ẹ wọ́n lọ́wọ́ sí ni náà. Àwọn gan nìka tó bá release àwọn Boko Haram, which mean pé àwọn gan náà wà lẹ́yìn Boko Haram. Àwọn náà fẹ́ kí ìlú tòrò, àwọn náà fẹ́ kí ìlú dára.
It's not every problem you go to prophet to prophesy for you. Neither every problem you go to doctor and ask, what is the problem? We knows everything going on in this nation.
That the Boko Harams are the problem of Nigeria. And where it comes from is still from our leaders. And the leaders know much about the Boko Haram, how they started and how they are killing. They are the sponsors. That's why, yeah, Nigerian government are sponsoring Boko Haram.
Nigerian leaders are sponsoring politicians.
Not only the politicians, even those that are not, even the soldiers themselves. If not so, there's nowhere in any country they will tell you to go and guide people. Instead of guiding them, you start destroying them. They are no more our security. So we need to secure ourselves personally. If there's any way you can get ammunition to secure yourself, be moving along with it. Don't say it's only Fulanis have right to go along with either firing arms or knives. Anything weapon, go along with wherever you are going, mostly down the north.
You mean like Nigerians should take their security into their own hands?
Thank you. That's how it's supposed to be.
Because the government is no longer responsible for us.
No, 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 no. We don't have security in Nigeria.
Ṣé rí ọ̀rọ̀ Nàìjíríà, ó dojú sú èmi o. Ìbá ní kò sú wa, èròǹgbà tapá lápá. Nígbà tí àwọn èèyàn jẹ́ tán ti pa gbogbo àwọn èèyàn wa tán, tẹ́tú wá ń gbà wọ́n padà láti pé kán máa wá sẹ́nu iṣẹ́ tiwa. Ẹ mọ̀ pé àṣírí wa náà tún wá gbọ́ yẹn. Nígbà tó bá gbàṣírí, wọ́n á rí ibi láti fight wa dáadáa. Torí pé èmi ò rí sí gbogbo ètò ń ṣe yìí. Nǹkan tẹ́mi kàn mọ̀ ní ọ̀rọ̀ Nàìjíríà yìí ni pé tí ológun ò báyìí tí ì padà, kán fi ìjọba alágbádá yìí sílẹ̀. Ìjọba alágbádá yìí kò pè wá rárá rárá. Kó kú jẹ́ kólógun wọlé. Tólógun bá wọlé, akúkú ti mọ̀ pé kò ní sí gbogbo àwọn Boko Haram yìí, wọn ò ní sí mọ́. Torí pé tá bá watch nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwọn tó wà lókè àtàwọn ológun, nínú àwọn ológun yẹn, àwọn náà pẹ̀lú tó ń ṣiṣẹ́, because kò síbi tó máa ti máa rí gbogbo ìbọn ńláńlá tí wọ́n ń lò, gbogbo nǹkan ìjà olóró tí wọ́n ń lò, tí kò dẹ̀ sí lọ́wọ́ àwọn sójà tiwa tó fẹ́ fight wọn, kò sí lọ́wọ́ wọn. Ẹ wá ti torí ẹ̀, ẹ fún wọn lówó, ẹ ṣe nǹkan tó dáa fún wọn, ìgbà wo náà ní fiṣẹ́ sílẹ̀? Ológun dẹ̀ làárẹ̀ Buhari náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó yẹ kó mọ̀ dáadáa ipe kò sí nǹkan tíjọba alágbádá, ìjọba alágbádá ò tiẹ̀ dá nǹkan kan fún wa. Èmi máa ń sọ káàkiri gbogbo bíríìjì tó wà ní Nàìjíríà lẹ́nìí, ní Èkó yìí lẹ́nìí, gbogbo ọ̀nà Àpápá nǹkan kan, army ló ṣe. Gbogbo ọ̀nà tírẹ́fìà, army ló ṣe. Wọ́n kàn fi ń kówó jẹ ni. Ẹ tún ẹ máa rán àwọn èèyàn lọ sí war front, kò ní sí nǹkan tó máa fi jà lọ́wọ́ wọn. Ta ló fẹ́ kọ́ ọmọ òun wá join sójà ń gbà yẹn? Ta ló fẹ́ kọ́ ọmọ òun wá kú? Ẹ tún wá gba àwọn tó ń pa wá láàyè, ẹ tún fẹ́ máa rán wọn lọ sí abroad. Ṣé kó tún fi màṣírí wa dáadáa kó lè fi pa wá ni? Because ọ̀rọ̀ ìlú yìí ti wá dojú sú gbogbo wa. Ṣọ́ fẹ́ pa gbogbo wa tán ni? Kẹ́rẹ́kẹ́rẹ́ àwọn tó ń jà ní North, wọ́n á máa bọ̀ ń bí díẹ̀ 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 díẹ̀, wọ́n á wọlé sí gbogbo wa lára. So èmi ò rí sí gbogbo ìjọba tó ń ṣe. Tíjọba ọba tó bá tí Buhari go bá ṣọ́ra, ṣèbí wọn náà ti fẹ́ wọlé sí ẹ̀yìn governor kan lára. Tí Buhari go bá ṣọ́ra, tí ò bá ṣọ́ra gan, wọ́n á wọlé wá bá òun náà nínú nǹkan tó ń bọ̀. Tó ó yẹ kó jẹ wọ́n níyà ni, kò yẹ kó dáríjì wọ́n. Ah, kí ló dé?